Assalamu alaikum. Beri heniri na sokko uranira. Video ki beri bur étudiant ru élève to stagiaire do Burkina Faso arde ir tiri ger sejiri dara tiri. Danaga video watti sejiri dara tiri. Ni 2019, ni 2020, ni 2021 ki istigo 2022 ki. Beri agir era er kuger inagi beri ger er histoire ha ir kidigi ya bari ki gera etende nonu. Ya beri er tuke iriri. Ginir begay donigiru minnar baw donigiru ge takew itnogini. Minna nigiri akuri nurogini. Kirabra suiniri babra suiniri digini. Nuga hamdu tini diri. Ara jur tini digini. Kere iriri. Agu tinor sheri ne inogini. Kuru sherni tinor jeri ne inogini. Otugi erku iriri. Kigani gerne jore dini tennigini. Oya kuri tiyanir irigi. O minnawnir irogini. Orur biyanir igire burdu biyanir digini. O digo kubayigini. Nur nikini odonni dairiri. Ara nikini biyanir irigini. Boru burda begere ege dairigini. Boru kurage ibire ege dairigini. O ishe kuno dairogini. Migishi mi baragre burda nakko baranir digini. Bur kurur sariri. Tene sigir sarigini. Kere otugi erku iriri. O er go jir ba go jir ber bigire biyarigini gi. Baranogini. Boru diniru suige bere kusiri itkine kisiri ne inogini. Burguno oruguno kardairi. Keriguno daraguno kardaigini. Kira kura sui darsini sura nirigini. Kira beni nakko kiri. Ba be o sokko kigini. Kufur tano baranogini. Otugi erku iriri. Migishi migini ga, o nakko biyar berigini. Ta nakko debinoru, di nakko debinoru ge, gagaigini. Nagi diriya beiriya ge, na regenogini. Kere iriri, taguno kisai gire degino kisai degini. O di niki diya tinik beriyogini. O teur nigishinigi, eni tinik beriyogini. Begiri danare egeni danare biya kidigini. O danare egeni danare idra kidigini. Tauru kira beru suige, iri kidiyogini. Kere iriri, adi kagani ba unora inanigini. Idai kagani ergunora inanigini. Debegi, surar shirigini. Menye kokurigini, kiar kur derbiri berdo ge dairigini. Tami degini kira bigir torigini. Ogumaru ba wazabaru suige, boro ege nugini. Adigino daini embegino ninigin neso. Ebegi kibir to nere. Ebe kusu adi ge tebiriga poroboro be sutini iriga deri inshallah.